Ètò ọrọ̀ ajé tiwa burú kọjá bẹ́ẹ̀, Afẹ́nifẹ́re sọ fún Tinubu. Ẹgbẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tún ṣe àtúnrò ìmúṣẹ ìgbésẹ̀ ọrọ̀ ajé tí ìjọba gbé, èyí tó ti mú kí ọ̀wọ́ngógó gorí àwọn ọjà gbogbo bẹ́ẹ̀ tí òṣì ń peléke sí fún àwọn ará ìlú. Nínú ọ̀rọ̀ tí akọ̀wé ẹgbẹ́ Afẹ́nifẹ́re Prince Justice Fálóyè fi síta, ẹgbẹ́ náà ṣe ìkìlọ̀ pé tí ìjọba àpapọ̀ bá kọ̀ láti ṣe àyípadà àwọn ìgbésẹ̀ ètò ọrọ̀ ajé tí wọ́n ṣe àmúlò rẹ̀ láàrin ọdún àkọ́kọ́ ní ọ́fíìsì, wọ́n ní àfàìmọ̀ kí ètò ọrọ̀ ajé máa ṣe rúdurùdu tẹ̀síwájú lọ. Wọ́n ní tíjọba kò bá ronú kíákíá láti ṣe àtúnṣe, ó ṣeéṣe kí àwọn ọmọ Nàìjíríà lògbà wọn nínú òṣì fún ọ̀pọ̀ ọdún tó ń bọ̀. Ẹgbẹ́ náà gba ìjọba Ààrẹ Bọ́lá Tinubu nímọ̀ràn láti fetí sí àwọn aráàlú bẹ́ẹ̀ kí wọ́n sì fòpin sí ìnira wọn. Ọ̀rọ̀ náà wá ṣàfikún wípé nínú ìṣèjọba ọdún kan Tinubu ni ètò ọrọ̀ ajé ti burú jáì sí. Afẹ́nifẹ́re wá pè fún òye tó dára jùlọ nípa ètò ọrọ̀ ajé láti dẹ́kun àfikún lórí àwọn ọjà, àìní iyì owó náírà wa, àìní iṣẹ́, àìní ilé, òṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń bá àwọn ènìyàn orílẹ̀-èdè yìí fínra. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.